Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá ipa kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín, olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ ṣó yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa o, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun láyé ọpẹ́, òun ló máa fi máa yọ. Èwo la tún gbé dé lọ́jọ́ títí òní? Èwo la ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe? Oh my God, eléyìí tún ga, eléyìí tún lẹ́tìkẹ́, àrírú ẹ̀rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Nothing spoil, kò sóhun tó bàjẹ́. Kí wọ́n máa jẹja lọ, kémi máa jẹ pepper soup bọ̀. Oh my God, ah, abomination, àwọn nǹkan èèwọ̀ òun ni eléyìí.
Of Rivers, Kwara, Edo, Zamfara, Lagos, Bauchi, and Akwa Ibom will reveal a lot of similarities. But I will summarize all by peeping into the pension for former governors, laws of Lagos State as a benchmark. Now, let me shock you. Listen to this. 100% annual basic of incumbent salary for life for a former governor. The former governor gets six new cars every 3 years, even if he's opening a car shop. Deputy gets three or five cars every 3 years. The former governor gets a house in Lagos and in Abuja, any place of his choice. While the deputy gets a house in Lagos only. Free medical care for the governor, his deputy, and their families for life. They are also entitled to cooks, steward, gardeners, and domestic staffs, all pensionable. Worst of all, 300% of annual basic salaries every 2 years as furniture allowance for the governor and his deputy. Also, 100% of annual basic salaries as house maintenance allowance. The house you build, you still maintain it for them. Two DSS officials, one female officer, of course, for madam, and eight policemen. No wonder there are none left to guard the rest of us. Deputy governor gets one DSS operatives, two policemen. And then, listen to this also. 25% of annual salaries for personal assistants. You must get personal assistants. 30% of annual basic salaries as car maintenance. So those six cars, you still maintain them for them, in spite of what they had taken while in office. 20% of annual basic salary also as utility allowance, no name. Pensionable drivers, no limit to the numbers. And finally, severance benefits, like 300%. Despite all these, some of these former governors still turn the Senate into a retirement home, while others are ministers, all drawing salaries in spite of these pensions. Unfortunately, the entitlement they enjoy are far more than what political office holders in developed and rich countries enjoy. More of why we will continually remain a developing country. You can't close your eyes to this ugly trend and pretend to fight corruption. It's impossible. We all must realize that we are the ones in opposition in Nigeria and not the political office holders in either APC or PDP. And we can't build a strong and virile country where public institutions work by emptying the state treasury to take care of a few who govern the state for a maximum of 8 years, while those that served the states laying during their youthful years for 35 years are dying by installment for lack of pension. My advocacy today would be, if we remove the houses in Lagos and Abuja, the 300 and 100% of annual basic for furniture allowances and house maintenance allowance, cut down the number of cars to two per 5 years and reduce the number of policemen to just two, we would have saved enough to fund or fix some of these dilapidated roads and abandoned public hospitals.
Good.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Ah, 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 ah. This is almost unbelievable. This is the National Stadium, Surulere, Lagos, in a state of abandonment, gradually rotting away. This is a stadium that has produced great men and women over the years.
Has been used for local and international sporting activities. Totally abandoned and gradually and gradually fading into history. Ah, who has done this to us in this country? What is happening? Why? This is unbelievable. Ah, ah, ah.
Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi o. Èmi ọmọ yín Àjọkẹ́ Balógun, mo tún ti dé o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá jẹ́ kí fídíò yìí kó go viral. Ẹ jọ̀ọ́ o, kó dọ́dọ̀ Sanwó-Olú o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o. Ẹ wo bádùúgbò wa ṣe rí, ẹ wo bádùúgbò wa ṣe rí. Níjẹta lọ́ní kọ́kọ́ gbogbo mọ́tò tó kó wá lójú ọ̀nà kúrò yí pé àwọn fẹ́ bá wa kọ́kọ́ tà. Òun nìyí, òjò ló tún rọ̀ bá yọ àríbi gbà kọjá o. Ẹ wo bá ṣe ń pọ́ngi, ẹ wo bá ṣe ń pọ́nrin, bá ṣe ń pọ́nrin kọjá rèé o. Ẹ wo ẹ bá ṣe ń kọjá ojú ọ̀nà ẹyọ kọta dẹ̀ rí gbà ní tọ́nà àwọn bá wa tún títì ṣe. Nítòótọ́, àmọ́ pọ́n bá wa ṣe títì o, wọ́n bá wa ṣe títì. Ẹ jọ̀ọ́, nítorí ẹ jẹ́ kí fídíò yìí kó go viral, kó dọ́dọ̀ Sanwó-Olú o, kó dọ́dọ̀ Sanwó-Olú. Ẹ wo gbogbo gutter tó ń ṣe òun ni. Tó bá ti ṣe díẹ̀ báyìí, wọ́n á tún pátì ni. Òun ni wọ́n máa pátì ni o. Wọ́n bá wa ṣe nǹkan kan o. Ẹ ò bá ṣe ń kọjá rèé o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo omi wa ló ti bàjẹ́, ó ti bà gbogbo borehole wa jẹ́, ó ti bà kànga jẹ́. Tá bá lọ mú mọ́là báyìí wá gálá tí ń sọ price tá a máa fún mọ́là, torí mọ́là ò ní tẹ̀lé wa ni. A máa sọ fún mọ́là pa máa fún ní 3,000 tó tẹ̀lé wa. Ààrẹ omi gbà kọjá. Táwọn ọmọ wa bá fẹ́ lọ sí school lọ́la ń sìn, kò síbi tó máa gbà kọjá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí fídíò yìí kó go viral, kó dọ́dọ̀ Sanwó-Olú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin ará àdúgbò, ẹ má sùn o. Ẹ wò ó, ṣé lélẹ́lẹ́ yìí létà èèyàn ń gbé ẹ́ òun dẹ̀ ní Èkó. Sanwó-Olú rèé o. Sanwó-Olú, Èkó ní bàjẹ́ o. Ẹ bá wa wá nǹkan ṣe sí o. Wá my governor, Èkó ní bàjẹ́, bá wa wá nǹkan ṣe sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a bẹ̀ yín ni o. Ẹ tètè bá wa pa àwọn contractor tó ń ṣiṣẹ́ bí báyìí, kó tètè bá wa ṣe o. Àríbi gbà kọjá, báwọn èèyàn ṣe ń pọ́nkè, wọ́n ṣe ń pọ́nkè kọjá. Ọlọ́pàá àwọn ọlọ́jọ́ tún wá ni o. Táwọn ọlọ́jà bá wá nǹkan bọ̀ làwọn èèyàn fẹ́ gbà. Ojú ẹ̀rọ ẹyọkọ̀ tó dẹ́kun ni Jàǹkárá ti bàjẹ́, Ìdúmọ̀gbò ti bàjẹ́, àwọn ọlọ́yọ̀ ò ṣe é gbà ẹ́, ọ̀nà ńlá náà rè kò ṣe é gbà, gbogbo ẹ̀ ló ti bàjẹ́ yìí. Àríbi gbà kọjá. Tẹ́ bá sẹ̀rí títí Jàǹkárá yẹn, ìyẹn wọ̀sì ni. Ẹyọkan tó kù táwọn ọlọ́jà náà tó ń gbà kọjá nìyí. Òun ni màmá kan ṣubú síbi bíbá yìí lánàá báyìí, òyì gbé màmá yẹn lálẹ́ àná ni wọ́n láti máa dami lé wọn lórí ni. Ẹ báwọn èèyàn ṣe ń pọ́nkè kọjá, bá ṣe ń pọ́nkè yẹn, wọ́n bọ́lé sílé, ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀ la fi ń kọjá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí fídíò yìí kó go viral, kó dọ́dọ̀ Sanwó-Olú, kí Sanwó-Olú kó jọ kó tètè bá pa àwọn contractor tó ń ṣe bíbá yìí, kó tètè bá wa ṣe kíá. Ìjẹta ló ti da yẹ̀pẹ́lẹ̀ tọ́dọ̀ wọn fẹ́ fi fill ẹ̀. Ó ní wọn wá ṣe ìkọjọ́ nítorí Ọlọ́run o, kọjọ́ o. Èkó ní bàjẹ́ o. Àwa governor Sanwó-Olú, Your Excellency sir, ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa bẹ̀ wọ́n, kó tètè bá wa ṣe o. Àṣà kan tiwa náà là ń ṣe o, tiwa lẹ̀ ń ṣe, títa ríro là ń kọlà. Tó bá jiná, ó máa doge, àmọ́ pọ̀ náà la máa gbádùn ẹ̀. Àmọ́ yà yìí pọ̀, ẹlòmíì ti kọ́ lẹ́sẹ̀ ibi báyìí. Mo jábọ́ síbẹ̀ tó pé fóònù mi bàjẹ́, mo ẹ̀jẹ̀ tún lọ ra fóònù mi ní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Governor Sanwó-Olú, ẹ jọ̀ọ́, tó ẹ bá pa contractor yìí, kó tètè bá wa ṣe, kó jọ ẹ tètè bá pa contractor yìí, kó tètè bá wa ṣe, kó jọ. Àṣàkọ o, gbogbo àwọn ará àdúgbò ń sọ̀rọ̀ o. Ọ̀rẹ́ mi Ìdòwú ìjọba náà ń sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, gbogbo ará àdúgbò, ẹ dìde kẹ́ sọ̀rọ̀, ẹ má sùn o. Àríbẹ̀ gbà o, àríbi gbẹ wò, ẹnu ọ̀nà lẹ́ẹ̀kan rè, kò sí bó ṣe máa gbà kọjá, kò sọ́nà. Ọkọ̀ wo gbogbo ẹ̀ kalẹ̀ ni òun ni. Ẹ wò, kò sọ́nà, kò sọ́nà táwọn èèyàn gbà kọjá. Ẹ wo ẹnu ọ̀nà lé. Ẹ jọ̀ọ́, Governor Sanwó-Olú, ẹ tètè bá wa pa àwọn contractor kó tètè dá wa lóhùn, kó tètè bá wa ṣàdúgbò wa. Àríbi gbà kọjá o, gbogbo ẹsẹ̀ wa ti kán o. Ẹ jọ̀ọ́ o, alọ́mọ kéékèèké o.
Ẹ wo ibi tó gbẹ dé lẹ́nu ọ̀nà. tó Wú gbogbo kinní, wọ́n tún láwọn fẹ́ máa wú lọ.
Ẹ jọ̀ọ́. Wọ́n tún fẹ́ máa wú lọ.
Láì ṣe kan, ẹ wò ó, ẹ wo tẹ́.
Ẹ wò ó, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ Sanwó-Olú kó jọ̀ọ́, Governor Sanwó-Olú, ẹ bá wa bẹ̀ àwọn contractor yìí kó jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí fídíò yìí kó go viral. Wọ́n fìyà jẹ wá láàárọ̀ ọlọ́yà stroke bínú yọ o. Àdúgbò wa ti bàyẹ́ o. Àwọn ọlọ́yà stroke bínú yọ, àríbi gbà kọjá o, àríbi gbà o. Gbogbo omi wa ti bàjẹ́, kànga ti bàjẹ́, borehole ti bàjẹ́, àárọ̀ mi pọn. Àwọn ọmọ wo rí school lọ́dẹ̀ máa bẹ̀rẹ̀ exam.
Wọ́n máa bẹ̀rẹ̀ exam. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àdúgbò wa ti bàjẹ́. Ṣe ló ń pọ̀kẹ́, ó bá ṣe ń pọ̀kẹ́, ẹ wò wọ́n ṣe ń pọ̀kẹ́ kọjá ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Gómìnà Sanwó-Olú, Èkó ní bàjẹ́ o, ó bàjẹ́ tí o. Àwa Excellency, ọwọ́ wa lókè o, ọwọ́ wa lókè. Bá a pa àwọn contractor ìkọ́dọ̀ wa lóhùn, ẹ jọ̀ọ́ o. God bless you, Sanwó-Olú o.
To address Nigerians.
Onye ka ị na-eme address? Na us. Oh yeah, we dey listen.
All Nigerians, it's high times that all Nigerians, let us gather together to rebuild this country and take it away from people that don't know what is called development, but they know only what they call embezzlement.
Wetin we go do? And do what? He's right though.
That is the leaders of Nigerians now. They don't know what they call To build development.
Development.
What they know is Embezzlement.
They know how to embezzle.
Let the youth, the new generation, let us arise and take back our own government like Burkina Faso.
Ka ọnụ n'aka ndị chọọchị ebe akụ nidere kụ aka unu echefu onye na-eme ha.
The youth, stop listening to these people you call your leaders of now. They don't have any plan for you. They don't have anything to give you as a leader.
That's true.
They are there for their selfish interest. Boasting in a country where nothing is working. Boasting and claiming development that don't exist. Your president can visit a France where Burkina Faso rejected the France.
That's not lie though.
A country that Burkina Faso rejected their president, but their president can visit that man.
Ah, our next village.
Because such a young leader has seen that this man, a France president is not good for Africa. And he said, "We don't want you again in our own country."
Ụtọ ebe ọga anyị na-ebuga mgbe ọbụla ọrịa nwa ahụ ọgbara gaa ihe ọbụla ọgbara gaa.
Listen to me. All Africa, just give Burkina Faso 10 years.
10 years is even too much.
The whole Africa and the world will be going there for vacation.
That's true.
Give that country 10 years.
If it continues like
And we must to pray for the protection of that man.
If it continues like Inshallah, he will be protected.
I don't know who give Nigeria giant of Africa.
Eziokwu. Eziokwu.
I don't know who give them that giant of Africa.
But they don't uphold that name.
Which giant of Africa? Giant of Africa that don't have any job provided for their children. The economy and the resources of this country belong to every sons and daughters of this country.
Daboski speaking fact.
And the government of this country, you are right, they must provided a job for every citizen of Nigeria. It's your right. That government must provided a job for you.
But there's no job opportunities. That's true.
Go to the whole countries and all the development countries, their citizens have jobs.
He's not lying though. He's not lying. There's job opportunities for
The foreigners makes Africa to believe that they are poor, but the foreigners are the most poor people. They are here collecting the resources of this African and developing their own country. African is not poor.
Bible says speak, speak.
Africa is richest in the whole world.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá ipa kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín, olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ ṣó yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa o, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun láyé ọpẹ́, òun ló máa fi máa yọ. Èwo la tún gbé dé lọ́jọ́ títí òní? Èwo la ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe? Oh my God, eléyìí tún ga, eléyìí tún lẹ́tìkẹ́. Àrírú ẹ̀rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Nothing spoil, kò sóhun tó bàjẹ́. Kí wọ́n máa jẹja lọ, kémi máa jẹ pepper soup bọ̀. Oh my God. Ah, abomination, àwọn nǹkan èèwọ̀ òun ni eléyìí. Bàbá Adébóyè ò gbọ́dọ̀ gbọ́ eléyìí. Bàbá Adébóyè ò gbọ́dọ̀ ṣe kí ni, ò gbọ́dọ̀ gbọ́ eléyìí, Níṣẹ́ ló máa ṣe grab your copy, wọ́n máa grab ẹ̀ ní. I'm telling you fact. Epo, omi, ó yàtọ̀ síra wọn. Tí bàbá Adébóyè, tí Pásítọ̀ Túndé Bákàrè tó bá gbọ́ eléyìí, ó máa gan ni, ó máa gan ni, ó máa gan ni. Ẹ jọ̀ọ́, Èkó ò ní bàjẹ́, ó bàjẹ́ tì. Ha, irọ́ ni o, irọ́ leléyìí o. Èkó ò ní bàjẹ́, ó bàjẹ́ tì. Ha, irọ́, mi ò ní gbàgbọ́ lórí yẹn. Ó ti bọ̀jẹ́ bá, ó ti bọ̀jẹ́ pa báyìí sìn.
Ah, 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 ah. This is almost unbelievable. This is the National Stadium, Surulere, Lagos, in a state of abandonment, gradually rotting away. This is a stadium that has produced great men and women over the years, has been used for local and international sporting activities, totally abandoned and gradually and gradually fading into history. Ah, who has done this to us in this country? What is happening? Why? This is unbelievable. Ah, ah, ah.
Àwọn ọmọ Èkó náà, àwọn náà ké gbàǹjarè bọ́. Eléyìí kò ń ṣọmọ Èkó nìkan ló nínú fídíò ọ̀tọ̀ nìyẹn. Eléyìí kò ń ṣọmọ Èkó nìkan ló ké gbàǹjarè. Eléyìí, gbogbo gbogbo wa pátápátá, ọmọ káàárọ̀ oòjíire la ké gbàǹjarè eléyìí wípé, ah, Èkó lé, Èkó tíátíá, Èkó.
Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi o. Èmi ọmọ yín Àjọkẹ́ Balógun, mo tún ti dé o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá jẹ́ kí fídíò yìí kó go viral. Ẹ jọ̀ọ́ o, kó dọ́dọ̀ Sanwó-Olú o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o. Ẹ wo bádùúgbò wa ṣe rí, ẹ wo bádùúgbò wa ṣe rí. Níjẹta lọ́ní kọ́kọ́ gbogbo mọ́tò tó kó wá lójú ọ̀nà kúrò yí pé àwọn fẹ́ bá wa kọ́kọ́ tà. Òun nìyí, òjò ló tún rọ̀ bá yọ àríbi gbà kọjá o. Ẹ wo bá ṣe ń pọ́ngi, ẹ wo bá ṣe ń pọ́nrin, bá ṣe ń pọ́nrin kọjá rèé o. Ẹ wo ẹ bá ṣe ń kọjá ojú ọ̀nà ẹyọ kọta dẹ̀ rí gbà ní tọ́nà. Àwọn bá wa tún títì ṣe nítòótọ́, àmọ́ pọ́n bá wa ṣe títì o, wọ́n bá wa ṣe títì. Ẹ jọ̀ọ́ nítorí ẹ jẹ́ kí fídíò yìí kó go viral, kó dọ́dọ̀ Sanwó-Olú o, kó dọ́dọ̀ Sanwó-Olú. Ẹ wo gbogbo gutter tó ń ṣe òun ni. Tó bá ti ṣe díẹ̀ báyìí, wọ́n á tún pátì ni. Òun ni wọ́n máa pátì ni o. Wọ́n bá wa ṣe nǹkan kan o. Ẹ ò bá ṣe ń kọjá rèé o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo omi wa ló ti bàjẹ́, ó ti bà gbogbo borehole wa jẹ́, ó ti bà kànga jẹ́. Tá bá lọ mú mọ́là báyìí wá gálá tí sọ price tá a máa fún mọ́là, torí mọ́là ò ní tẹ̀lé wa ni. A máa sọ fún mọ́là pa máa fún ní 3,000 tó tó tẹ̀lé wa. Ààrẹ omi gbà kọjá. Táwọn ọmọ wa bá fẹ́ lọ sí school lọ́la ń sìn, kò síbi tó máa gbà kọjá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí fídíò yìí kó go viral, kó dọ́dọ̀ Sanwó-Olú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin ará àdúgbò, ẹ má sùn o. Ẹ wò ó, ṣé lélẹ́lẹ́ yìí létà èèyàn ń gbé ẹ́ òun dẹ̀ ní Èkó. Sanwó-Olú rèé o. Sanwó-Olú, Èkó ní bàjẹ́ o. Ẹ bá wa wá nǹkan ṣe sí o. Wá my governor, Èkó ní bàjẹ́, bá wa wá nǹkan ṣe sí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a bẹ̀ yín ni o. Ẹ tètè bá wa pa àwọn contractor tó ń ṣiṣẹ́ bí báyìí, kó tètè bá wa ṣe o. Àríbi gbà kọjá, báwọn èèyàn ṣe ń pọ́nkè, wọ́n ṣe ń pọ́nkè kọjá. Ọlọ́pàá àwọn ọlọ́jọ́ tún wá ni o. Táwọn ọlọ́jà bá wá nǹkan bọ̀ làwọn èèyàn fẹ́ gbà. Ojú ẹ̀rẹ́ ọkọ̀ tó dẹ́kun ni jàǹkárá ti bàjẹ́, ìdúmọ̀gbò ti bàjẹ́, àwọn ọlọ́yọ̀ ò ṣe é gbà ẹ́, ọ̀nà ńlá náà rè kò ṣe é gbà, gbogbo ẹ̀ ló ti bàjẹ́ yìí. Àríbi gbà kọjá. Tẹ́ bá sẹ̀rí títí jàǹkárá yẹn, ìyẹn wọ̀ sí ni. Ẹyọ kan tó kù táwọn ọlọ́jà náà tó ń gbà kọjá nìyí. Òun ni màmá kan ṣubú síbi bíbá yìí lánàá báyìí, òyìn gbé màmá yẹn lálẹ́ àná ni wọ́n láti máa dami lé wọn lórí ni. Ẹ báwọn èèyàn ṣe ń pọ́nkè kọjá, bá ṣe ń pọ́nkè ní àwọn bọ́lé sílé ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀ la fi ń kọjá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí fídíò yìí kó go viral, kó dọ́dọ̀ Sanwó-Olú, kí Sanwó-Olú kó jọ kó tètè bá pa àwọn contractor tó ń ṣe bíbá yìí, kó tètè bá wa ṣe kíá. Ìjẹta ló ti da yẹ̀pẹ́lẹ̀ tọ́dọ̀ wọn fẹ́ fi fill ẹ̀. Ó ní wọn wá ṣe ìkọjọ́ nítorí Ọlọ́run o, kọjọ o. Èkó ní bàjẹ́ o. Àwa governor Sanwó-Olú, Your Excellency sir, ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa bẹ̀ wọ́n, kó tètè bá wa ṣe o. Àṣà kan tiwa náà là ń ṣe o, tiwa lẹ̀ ń ṣe, títa ríro là ń kọlà. Tó bá jiná, ó máa doge, àmọ́ pọ̀ náà la máa gbádùn ẹ̀. Àmọ́ yà yìí pọ̀, ẹlòmíì ti kọ́ lẹ́sẹ̀ ibi báyìí. Mo jábọ́ síbẹ̀ tó pé fóònù mi bàjẹ́.
Mo ẹ̀jẹ̀ tún lọ ra fóònù mi ní. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Governor Sanwó-Olú, ẹ jọ̀ọ́, tó ẹ bá pa ọkàn contractor yìí kọ́ ètè bá wa ṣe kọ́ jọ, ètè bá wa pa ọkọ̀ contractor yìí kọ́ ètè bá wa ṣe kọ́ jọ àṣàkọ o. Gbogbo àwọn ará àdúgbò ń sọ̀rọ̀ o. Ọ̀rẹ́ mi Ìdòwú ìjọba náà ń sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, gbogbo ará àdúgbò, ẹ dìde kẹ́ sọ̀rọ̀, ẹ má sùn o. Àríbẹ̀ gbà o, àríbi gbẹ wò ẹnu ọ̀nà lẹ́ẹ̀kan rè, kò sí bó ṣe máa gbà kọjá, kò sọ́nà. Ọkọ̀ wo gbogbo ẹ̀ kalẹ̀ ni òun ni. Ẹ wò, kò sọ́nà, kò sọ́nà táwọn èèyàn gbà kọjá. Ẹ wo ẹnu ọ̀nà lé. Ẹ jọ̀ọ́, Governor Sanwó-Olú, ẹ tètè bá wa pa àwọn contractor kó ètè dá wa lóhùn, kó ètè bá wa ṣàdúgbò wa. Àríbi gbà kọjá o, gbogbo ẹsẹ̀ wa ti kán o. Ẹ jọ̀ọ́ o, alọ́mọ kéékèèké o.
Ẹ wo ibi tó gbẹ dé lẹ́nu ọ̀nà.
Ẹ jọ̀ọ́.
Wọ́n wú gbogbo kinní, wọ́n tún láwọn fẹ́ máa wú lọ.
Wọ́n tún fẹ́ máa wú lọ.
Láì ṣe kan, ẹ wò ó, ẹ wo jẹ́.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ Sanwó-Olú kó jọ̀ọ́, Governor Sanwó-Olú, ẹ bá wa bẹ̀ àwọn contractor yìí kó jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí fídíò yìí kó go viral. Wọ́n fìyà jẹ wá láàárọ̀ lọ́yà stroke bínú yọ o. Àdúgbò wa ti bàyẹ́ o. Àwọn lọ́yà stroke bínú yọ, àríbi gbà kọjá o, àríbi gbà o. Gbogbo omi wa ti bàjẹ́, kànga ti bàjẹ́, borehole ti bàjẹ́, àárọ̀ mi pọn. Àwọn ọmọ wo rí school lọ́dẹ̀ máa bẹ̀rẹ̀ exam, wọ́n máa bẹ̀rẹ̀ exam. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, àdúgbò wa ti bàjẹ́. Ṣe ló ń pọ̀kẹ́, ó bá ṣe ń pọ̀kẹ́, ẹ wò wọ́n ṣe ń pọ̀kẹ́ kọjá ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Governor Sanwó-Olú, Èkó ní bàjẹ́ o, ó bàjẹ́ tí o. Àwa Excellency, ọwọ́ wa lókè o, ọwọ́ wa lókè. Bá a pa àwọn contractor ìkọ́dọ̀ wa lóhùn, ẹ jọ̀ọ́ o. God bless you so.
Ní borí wa, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú òkú ẹ̀. Ẹ má ní atótóni mi pọ̀ nù, ẹ ó pọ̀ jù. Bó ṣe ń ṣe mí, bó ṣe rí ní ara tèmi náà, mo mọ̀ pé lọ́dọ̀ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ wà ńlé náà, mo mọ̀ pé lòmíì gan ó ṣe ju bó ṣe ń ṣe mí náà lọ. Bọ̀ kí la fẹ́ ṣe sí? A máa continue náà ni. Tẹ́kún bá dalẹ̀, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àní bẹ́kún sùn, àní bẹ́kún jí. Ojú òní ti wà, no going back ní bá ìgbà ló máa jẹ́. Ah ah, èmi ò mọ̀. Àkókò wọn ní ọ̀hún, èmi ò mọ̀. Bọ̀ kí ni mo mọ̀? Mo mọ̀ wípé ó máa tó wa lọ́wọ́, ó máa tó wa lẹ́nu, ó dẹ̀ máa jájẹ mọ́nu wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá mi tẹ like sórí fídíò wa, mo kí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa pín náà, a kí yín, àmọ́ lóore, I appreciate yín. Ẹ̀yin tẹ́ máa ń fi comment náà sílẹ̀, tẹ́ máa ń kí wa ní gbogbo ìgbà yìí pé, "Ah, Dr. Zabby, ayé ọkẹ́ yọ, ẹ kú ètò ẹ." Ojú òní tì yín o. Àní lóun gbé sọnù bí ó ṣe bí ọmọ ní agbára lọ́wọ́ Elédùmarè. Bẹ́ẹ̀ náà láti máa gbé àwọn ìpolówó bàbá wa tó jẹ́ wípé gbogbo nǹkan tó bá ń ṣèyàn, wípé orí ń fọ́ èèyàn, ẹ̀dọ̀ ń dùn èèyàn, ó wá ń wo nǹkan náà wípé báwo ló ṣe rí látọjọ́ tó ti pẹ́, ẹ pe nọ́mbà wọn. Mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa àti.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukú ọ̀kẹ́rẹ́ o. 0790153.
Tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. With care, God is.
More music.